Lódò lẹ́yìn odi jákèjádò ilẹ̀ adúláwọ̀ tẹ́ tí ń wò mí sétò kan, ètò kan tọ́lọ́run ọba mi lọ́wọ́ sí. Ẹ mi ò porí ètò méjì, Ẹbí Aláyọ̀ náà ni. Ẹbí Aláyọ̀ lè tètò lẹ́bí Aláyọ̀. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé don't touch that dial lájọ fàwọ́dà, ẹ̀yin náà ń kọ́ ẹ ṣe ń wò mí nílé. Ọlábísí Ọ̀ṣunkúnlé lórúkọ mi, mi ò lè yí orúkọ yẹn padà láéláé. Èmi àtúkọ̀ ètò yín náà ni. Mo nílò ní àtúnjọ gbádùn ara wa digbí náà ni, torí pé kí náà ni kí n tó sọ̀rọ̀ jọ, jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó mú kó ṣe ṣe kẹ́ máa rí mi wò, àríro àlá ẹ ògbéni níjà kẹrù òbó níjà, kábíyèsí rẹ ni mò ń ké sí, ọba tó lẹ̀mí èmi àti yín. Ẹ kò ń ṣẹgbẹ́ fádà anybody inú wa, kò ń ṣẹgbẹ́ bàbá ńlá bàbá ẹnì kankan, torí pé òun ló dá gbogbo ayé tẹ́nìkan ò dẹ̀ dá rárá rárá. Mo nílò ní àjọ gbádùn ara wa digbí ni, torí kí náà nítorí pé gbogbo abala mi pé síbẹ̀ ni fún ìgbádùn tiyín. Abala tí mo ti ń gbàlejò, gèlè ipò yẹ kẹ́ mọ ibi tó sọlẹ̀ sí. Mo níbi tí gèlè ayọ̀ mi yìí sọlẹ̀ sí kò júlẹ̀ ẹlòmíì méjì báyìí náà lọ, ilé Professor and Mrs Bámigbóyè ẹ̀rù náà ló sọlẹ̀ sí. Ẹ á sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tẹ́yìn náà rẹ kọ̀kọ́, tèmi náà rẹ kọ̀kọ́ ni. Gbogbo ẹni tó bá fẹ́ mọ nǹkan tá a jọ sọ́ńkọ́, ẹ má lọ síbi kankan, ètò ṣì ń tẹ̀síwájú. Mo kí ń káàbọ̀ sí abala tí mo ti ń gbàlejò lórí ètò yẹn tó wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè tètè lẹ́bí Aláyọ̀. Tẹ́ bá wò dáadáa, ẹ rí pé gèlè mi yìí pọ̀. Torí kí náà ni? Torí pé mo ya ilé ọ̀jọ̀gbọ́n lónìí. Ẹ ṣe mọ̀ pé nǹkan téèyàn bá kàkàkà tó fi di ọ̀jọ̀gbọ́n lórí ẹ̀, ó ti kọjá wàsá. Ibi tí mo yà lónìí, ilé Professor and Mrs Akin Bámigbóyè. Ẹ mọ̀ pẹ̀lú ṣetán láti rojú wọn. Gbogbo ẹni tó bá fẹ́ rojú wọn kọ́, ẹ má lọ síbi kankan, ètò ṣì ń tẹ̀síwájú. Mo kí káàbọ̀ padà sórí ètò yẹn tó wa náà ní Ẹbí Aláyọ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń tan móhùnmáwòrán yín, Ẹbí Aláyọ̀ lè tètè lẹ́bí Aláyọ̀. Ẹ mo sọ lákọ̀ọ́kọ́ pé ibi tí mo yà, ẹbí Bámigbóyè náà sílẹ̀kùn lé wọn yàyàyàyà sílẹ̀ fún mi lónìí. Daddy mi, mummy mi, ẹ bá mi kí àwọn ará lé.
Ẹ kú lé o ẹ̀yin ará, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ kú dédé ìwòye o.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀, òun náà ti kí yín ní wẹ́rẹ́ yẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, gẹ́gẹ́ bí ṣe mi lórí ètò, ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ máa béèrè, mummy, mo fẹ́ máa béèrè lọ́wọ́ wọn. Mo fẹ́ kẹ́ bá mi sọ fáwọn aráalé, báwo lẹ ṣe pàdé, ibo lẹ ti pàdé, ọdún wo lẹ pàdé gan-an, àwọn aráalé fẹ́ mọ̀.
Ẹ ṣé, a dúpẹ́ fún ìbéèrè yẹn. A pàdé ní ọdún 1984. Ibi tí a ti pàdé kì í ṣe ibi tó ṣòro púpọ̀. Àwọn ọ̀rẹ́ wa kan ni wọ́n ń ṣe graduation tí a pàdé ń bẹ̀. Tẹ́nìkan dẹ̀ fi mí hàn professor pé ṣé o like sisi tó wọṣọ green tó wà lábẹ́ igi yẹn ni. Bá a ṣe pàdé nìyẹn.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Mummy mi tún rántí aṣọ tán wọ̀ lọ́jọ́ yẹn, wọ́n láṣọ green. Ẹ ṣe rí, mo máa béèrè lọ́wọ́ professor pé kí lẹ̀yin lè rántí pẹ̀lú pàdé yín, báwo lẹ ṣe pàdé láti fi graduation, ṣé ẹ ti wò pé máa rí wọn bẹ̀ ni, báwo lẹ ṣe jẹ́, ibo lẹ ti pàdé gan?
Ẹ abẹ́ igi ọ̀pẹ kan náà wà tán dúró pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn tí mo rí wọn ní abẹ́ igi yẹn tó ń wọ aṣọ ewé, colour ewé tó ń pè ní green. Èmi dẹ̀ wò pé ah, arábìnrin dẹ̀ lẹ́wà o, ó dàbí ẹni pé màá lọ bá ọ̀rẹ́ mi kan, èmi àti ẹni àjọ ń lọ. Ọ̀rẹ́ mi yẹn ń sìn, ó wà ní Amẹ́ríkà, dókítà òyìnbó Òkúsànyà náà ń pè, èmi àti ẹ̀ la jọ ń lọ ní ọjọ́ yẹn.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Ṣé ẹ ti rí nǹkan? Mo sọ pé tí o bá ti ń ṣe pé à ń pẹ̀pẹ̀, ń ṣe là ń ju òkò sórí pan bóyá jáde jáde. Daddy mi sọ pé abẹ́ igi ọ̀pẹ. Eléyìí jẹ́ nǹkan tó wú mi lórí lọ́pọ̀lọpọ̀. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì mo fẹ́ máa béèrè pé ṣé a ti rí nǹkan tó takò pé ah, kí ló dé, báwo ló ti mọ̀ ọ́? Daddy máa máa béèrè lọ́wọ́ wọn pé ṣé a rí nǹkan tó takò pé ò lè fẹ́ o, ìgbà wo ló ti mọ̀ ọ́, ṣé bó kan rọra pàdé ẹ̀ ni, àbí gbogbo èèyàn ló fọwọ́ sí, bóyá láàárín ẹbí tàbí àwọn òbí gan pàápàá?
Ṣé yunifásítì ni mo ti pàdé ẹ̀. So àwọn èèyàn mi àti àwọn ọ̀rẹ́ mi tí wọ́n mọ̀ wọ́n, inú wọn dùn láti rí arábìnrin tó lẹ́wà, tó mọ̀wé, tó dẹ̀ ní ọ̀yàyà. So kì í ṣe ìṣòro rárá láti sọ fún àwọn èèyàn mi pé ẹni tí màá fẹ́ ni, wọ́n dẹ̀ fi ọwọ́ sí i.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Mo máa béèrè ìbéèrè kan náà lọ́wọ́ mummy mi pé ṣé a ti rí nǹkan tó takò pé ah, Èkìtì lọ́hùn lọ́hùn rárá o.
Ní ṣókí, nígbà tí wọ́n kọ́kọ́ sọ wípé kí a lọ jọ ṣe ìgbéyàwó, Mo ní láti sọ fún wọn kán fún mi ní ààyè láti ronú sí dáadáa, torí kì í ṣe nǹkan téèyàn lè dédé fọwọ́ sí lójúmọ́ kan ṣoṣo. Ṣùgbọ́n gbogbo àwọn tí mo fọ̀rọ̀ yìí lọ̀ pé lágbájá báyìí o, ó ní ìfẹ́ sí mi, mo dẹ̀ ní ìfẹ́ sí i. Ǹjẹ́ ẹ lérò wípé èèyàn dáadáa ni? Gbogbo wọn ni wọ́n sọ wípé àwọn fọwọ́ sí, àtọ̀rẹ́, àtẹbí, àtojúlùmọ̀.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ́ fún mi yẹn. Mo sọ pé tá a bá ń ṣètò Ẹbí Aláyọ̀, ká lè rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́. Mo ní tá a bá ń ṣètò Ẹbí Aláyọ̀, máa fi sọrí nǹkan kan. Nǹkan tá a fi lè sọrí ni pé àwọn míì á ní rárá o, ẹ má tẹ̀ jẹ́ ká wò. Mo ní tá a bá ń ṣètò Ẹbí Aláyọ̀, mo ló kọjá ọ̀rọ̀ ẹ̀sìn, ó kọjá ọ̀rọ̀ èdè, ó kọjá ọ̀rọ̀ ọjọ́ orí àbọ̀rọ̀ ìlú. Ẹlòmíì á wò pé rárá o, láàárín Christian síra wọn á wò pé ẹ́n Deeper Life ò lè fẹ́ Redeem o. Máa kọ́ máa béèrè lọ́wọ́ daddy mi, àbí Muslim gan wá ní NASFAT, rárá o, a lè fẹ́ Tabligh. Kí ni ewu, kí ni àtẹ̀yìn kọ sí pé ń ṣe là ń yàn fọmọ pé Baptist là ń lọ, ṣùgbọ́n Baptist náà ni, má mú Anglican lọ́dọ̀ mi o, àbí NASFAT ni wá, má mú eléyìí asọ́dọ̀ mi o? Kí ni ìhà tẹ̀yìn kọ sí irú nǹkan báyìí?
Ìhà tí mo kọ sí gẹ́gẹ́ bí ẹnìkan ni pé irú àwọn nǹkan yẹn kò lẹ́tọ̀ọ́ fún òbí láti máa darí ọmọ wọn sí ibi tó yẹ kán fẹ́ nítorí ọ̀rọ̀ ìjọ, ọ̀rọ̀ ẹ̀sìn. Nítorí nígbà tí èmi rí wọn, mi ò mọ̀ pé ìjọ kan náà tí ẹni à ń lọ. So ó tó bí oṣù mélòó kan tá kan lọ pàdé nínú church tí a jọ wà. Mo wá ní pé well, pé méjì méjì ti gbé, ó ti gbé mẹ́rin. Pé so kò sí, Ẹhẹ́, kò sí nǹkan tó yẹ ká tá tún máa máa argue lé mọ́.
Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́.
So, but ṣé ẹ rí, tí kò bá tiẹ̀ jẹ́ pé ìjọ kan náà là ń lọ, mo sì máa fẹ́ náà. Nǹkan tí kò da ni pé kí àwọn òbí kó máa fi ṣe dandan pé irú ìjọ báyìí ni ọmọ wọn gbọdọ̀ fẹ́.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀, daddy mi, fún ìdáhùn tẹ́ fún mi yẹn. Màá máa béèrè ìbéèrè kan náà lọ́wọ́ mummy mi pé kí lè ròyìn gẹ́gẹ́ bí obìnrin?
Ẹ ṣé, ẹ ṣé arábìnrin wa. Nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ó jẹ́ nǹkan tí ó gba ìrònú sí. Ṣùgbọ́n kinní kan ni, ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́ sí, ìjọkíjọ tí onítọ̀hún bá ń ṣe náà ni ó lè máa ṣe lọ.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ́ fún mi yẹn. Ní ṣókí, mo fẹ́ kí daddy mi bá wọn gba àwọn òbí nímọ̀ràn.
Ẹ ṣé olóòtú. Nǹkan tí màá sọ fún àwọn èèyàn wa nílé ni pé ẹ fi àwọn ọmọ wa sílẹ̀. Ẹ má sọ pé dídán dídán kí wọ́n ṣe ìjọ kan kí wọ́n tó lè fẹ́ ara wọn. Torí ìfẹ́ ó kọjá ìjọ, ó kọjá ìlú, ó kọjá èdè, ó sì kọjá ẹwà.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ́ fún mi yẹn. Mo máa béèrè lọ́wọ́ mummy, ṣé ká má parọ́, tàwọn obìnrin ló pọ̀ jù? Obìnrin, àwọn bàbá mi ò tiẹ̀ ní mọ̀ gan pọ́n ti kọ́kọ́ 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 fún ọmọ yẹn. Wọ́n á kàn máa wò pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ bá mi gba àwọn obìnrin tí wọ́n wà nílé nímọ̀ràn.
Ẹ ṣé olóòtú. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ìyá wa nílé, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Tí àwọn ọmọ wa wọ́n bá ti rí ẹni tó wù wọ́n, ẹ béèrè pé ṣé wọ́n ti rò ó dáadáa pé ẹni tó wù wọ́n nìyẹn. Ẹ̀yin ẹ má wo ẹ̀sìn, ẹ má dẹ̀ wo bóyá ẹni yẹn lówó àbí kò ní. Torí àwọn méjèèjì wọ́n sì jọ kéré ni. Nǹkan kò sí, wọ́n lè di irú, wọ́n lè di ìgbà, kò sí nǹkan tí wọ́n lè dì tán bá ti ní ìfẹ́, tán dẹ̀ sowọ́pọ̀.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Ẹ rí i pé mummy mi ọwọ́ ẹ̀bẹ̀ náà mú wá. Wọ́n ń bẹ̀ wá náà nítorí kí náà, nítorí pé ká má da ọ̀nà àwọn ọmọ tọ́lọ́run fún wa rú ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, mi ìṣàlàyé délédélé torí pé mo fi sí suspense ni gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó. Mo sọ fún yín pé ẹja ńlá ni mo gbé lónìí. Ẹ rí i pé ọ̀rọ̀ tó ti ń bá wa sọ látàárọ̀ àti rọ́pọ̀lọpọ̀ ẹ̀kọ́ kọ́. Ẹni tó jẹ́ olórí ọmọ Oòduà gangan ni mo wà ní Southern Africa. Kò kàn ṣe South Africa lásán o, ká mú Botswana, gbogbo ń tẹ́ bá ti lè fi South, tẹ́ sì fi, tẹ́ fi Africa, tẹ́ fi jọ pọ̀, ibẹ̀ gangan ni mo wà. Ṣé tí wàá rí i pé òdu ni wọ́n, wọ́n ṣàìmọ̀ olóko. Ìbéèrè tí mo fẹ́ máa béèrè gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tó dàbí ìbéèrè paríparí mi tí mo fẹ́ máa béèrè, mummy mi máa kọ́kọ́ máa béèrè lọ́wọ́ wọn. Mo fẹ́ máa bi wọ́n gan pé kí làwọn challenges tẹ́ ti rí nínú marriage yín?
A lè rí àwọn tó yẹ pé bóyá wọ́n la irú ẹ̀ kọjá, ó máa mú wọn lọ́kàn le, àti pé àwọn ọ̀nà wo lẹ gbà láti fi borí wọn?
Ẹ ṣé. Nípa ìgbéyàwó, kì í ṣe ojúmọ́ kan ọjọ́ téèyàn bá gbéyàwó yẹn ló máa mọ ìwà ọkọ àbí ìyàwó tó bá fẹ́. Ó gba sùúrù nítorí wọn ò bí yín ní inú ilé kan náà. Ìwà yín ó máa ní láti yàtọ̀ síra kí ẹ lè gbọ́ra yín yé. Àwọn ìṣòro táwa ní nígbà táwa ṣẹ̀ṣẹ̀ gbéyàwó ni wípé màá rò pé iyán lẹ jẹ lánàá o, a lè jẹ iyán lónìí. Àwọn náà á sọ wípé báwo ló ṣe jẹ́ pé màá jẹ iyán lánàá, á máa bí ẹ nínú pé mo fẹ́ jẹ lónìí.
Ṣé mi mo ní kùn mí?
Irú àwọn yẹn ò kì í ṣèṣòro lọ títí, ṣùgbọ́n nígbà yẹn ó jẹ́ ìṣòro nítorí fún kí ni èmi máa rò wípé báwo lèèyàn ṣe máa ṣe iyán fún ọkùnrin lánàá tó tún jẹ́ pé iyán ló tún máa jẹ lónìí, èmi ò ṣe iyán lónìí o. Ó bẹ̀rẹ̀ láti bi àwọn nǹkan tó dàbí kéékèèké bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n àwọn nǹkan yẹn ó lè fa argument, ó lè fa àríyànjiyàn tẹ́ ẹ̀ bá sọ dáadáa, tó dẹ̀ jẹ́ pé àwọn nǹkan tí ò bá kùn gbé ẹ lè sọ síra yín. Ṣùgbọ́n nígbà tí a bẹ̀rẹ̀ sí ní rò ó dáa, nígbà tí marriage yìí tó póṣù kan, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a lè gbé di oṣù kan. Ṣùgbọ́n oníkálukú ní láti wá kọ sílẹ̀ kí làwọn nǹkan tó máa ń bí ẹ nínú, kí làwọn nǹkan tí mò ń ṣe tó ń bí ẹ nínú. Àwọn dádì náà wá tún sọ pé àwọn nǹkan tí ìwọ náà ń ṣe tó ń bí èmi nínú, jẹ́ ká kọ sílẹ̀, ká jókòó sọ, a jókòó sọ pé nǹkan báyìí ni. Tí n bá ti sọ pé mo fẹ́ jẹ iyán lónìí, tí mo tún tó tún dàárọ̀ ọ̀la tí mo tún sọ pé iyán ni, má yẹ kó bí ẹ nínú, nǹkan tó ń wù mí jẹ ni. And àti pé èmi náà tí n bá sọ pé mo ti fẹ́ sùn o, èmi ò fẹ́ rédíò, mi ì fẹ́ kó máa tẹ kọ̀ǹpútà lẹ́gbẹ̀ẹ́ mi lóru mọ́jú. Àwọn náà máa sọ pé jọ̀ọ́ gbà mí láyè kí n tẹ̀ fún bíi wákàtí 4 péré. Tó bá ti di aago 11, màá pa kọ̀ǹpútà. Gbogbo irú àwọn nǹkan kéékèèké tó jẹ́ pé àwọn èèyàn ò kà sí ló máa ń da márèèjì rú. Ẹ dẹ̀ gbúdọ̀ ní láti lè sọ̀rọ̀ nípa ẹ̀ láì jẹ́ pé ẹ̀rù ń bẹ nìkan láti bẹ́ nìkejì sọ̀rọ̀. Ẹ máa ní láti lè torí àwọn ìṣòro táwa rí kì í ṣe ìṣòro ńlá, àwọn ìṣòro nǹkan kéékèèké bíi pé aago 6 lẹ́yìn ń sùn ni, ẹ ti sùn láago 6, àbí ẹ ti jí láago 5, ẹ ti ń rìn kiri, kí lẹ̀ ń ṣe? Èmi ò lè sùn mọ́jú. Téèyàn bá rìn kiri láago yẹn, ó lè dàbí nǹkan kékeré lójú ẹlòmíì, ṣùgbọ́n nǹkan tó jẹ́ pé ó lè da márèèjì rú, oríṣiríṣi nǹkan kéékèèké ni, kò ń ṣe nǹkan tó tóbi tó bẹ́ẹ̀. Àwọn nǹkan tó jẹ́ wípé ọkọ àtìyàwó láti máa bára wọn sọ ni pé ẹ sùn lóru ni, aago 1 lẹ tẹ kọ̀ǹpútà lẹ kàwé títí, tẹ bá ti fẹ́ kàwé ẹ má tanná, nǹkan tó dàbí nǹkan kékeré. Tẹ bá fẹ́ kàwé ẹ má tanná, tẹ bá ti fẹ́ tanná ẹ lọ sí yàrá kejì.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ mọ́ èmi, mo sọ pé obìnrin ló máa ń rántí, ẹ wọ́n rántí gbogbo ẹ̀ dáadáa. Ṣé ẹ rí nǹkan tó wá sọ, wọ́n sọ nǹkan kan tó jẹ́ kókó tó bá yẹ pé à ń fẹ́ mi bá lọ. Wọ́n ní lẹ́yìn ìgbà tí ìgbéyàwó àwọn oṣù kan, wọ́n pera àwọn jókòó. Eléyìí táwọn olóyìnbó mọ̀ sí communication. Ó fẹ́ máa bèrè lọ́wọ́ daddy mi pé àwọn nǹkan tẹ́ kọ sílẹ̀ ń pa wọn yẹn, bóyá ẹ tiẹ̀ lè rántí díẹ̀díẹ̀ àti pé àwọn ọ̀nà wo lẹ gbà láti fi borí wọn.
Àwọn náà rántí gbogbo nǹkan wọ̀nyẹn torí èmi ò rántí mọ́. Ṣùgbọ́n nǹkan kan tí a gbọ́dọ̀ fẹnu bà torí àǹfààní àwọn ará ilé ní bí àwọn èèyàn wa ṣe máa ń, ọkọ àti ìyàwó, bó ṣe máa ń tọ́jú owó wọn, bó ṣe máa ń náwó, bó ṣe máa ń pín owó ná. Ká fi tiwa ṣe àpẹẹrẹ, àwa jẹ́ bí ọkọ àti ìyàwó tó jẹ́ pé a máa ń da nǹkan pọ̀ ni. Èmi lè wà ní school kó máa fàṣẹ, òun lè máa fàṣẹ kí n wà ní school ní ìgbà wọ̀nyẹn.
Ṣùgbọ́n owó yẹn tí a bá ti ń gbà, account kan la ní. A kọ́lé sí, a ti rìn káàkiri nílé ayé, a lọ sí, a ṣiṣẹ́ ní Botswana, ní Lesotho, gbogbo ẹ̀, Harare, Zimbabwe, South Africa, England, nǹkan kan. But gbogbo ìgbà wọn yẹn, ojú kan là ń fi owó wa sí. So nǹkan tó ń pè ní marriage in the community of property tí àwọn olóyìnbo ń pè nìyẹn. In the community of property ni pé gbogbo òfin tó da ìgbéyàwó pọ̀ náà ló da gbogbo nǹkan tẹ́ bá ní papọ̀. Ṣùgbọ́n tí ọkùnrin bá lọ ń mú owó tiẹ̀ tó mú pamọ́, tí ìyàwó mú tiẹ̀ pamọ́, ìyàwó ò ní mọ iye tí ọkọ ní, ọkọ ò ní mọ iye tí ìyàwó ní. Tí ọbẹ̀, tí owó bá tó nílé, ìyàwó á bẹ̀rẹ̀ sí kanra pé, "À, kí ló ṣe ọkọ òun tí ò mú owó sílẹ̀?" Kò lè mọ̀ pé kò sí owó tó kù sílẹ̀. So tá bá kó àwọn nǹkan yẹn papọ̀, ó máa ń di ìjà. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láti ọjọ́ tá ti ṣe ìyàwó títí di èní, kò sí ọjọ́ tá ní nǹkan kan tí wà lọ́tọ̀. A gbọ́dọ̀ fi yẹn rò bàbá bí a ṣe máa máa ṣe ọ̀rọ̀ owó wa.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ fún mi. Ẹ rí i pé nǹkan tí daddy mi mẹ́nu bà yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ gbòógì. Ṣé ẹ rí nǹkan tó máa dálé agbára owó nìka? Gbogbo nǹkan tí ò bá dẹ̀ tó lọ́wọ́lọ́wọ́ báyìí, mi gbàgbọ́ pé tá a bá fi sùúrù ṣe, tá a dẹ̀ lóòótọ́ nú síra wa, ó yóò jẹ́ nǹkan tó wà ṣẹ́kù jàǹtìrẹrẹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé nǹkan méjì báyìí la torí ẹ̀ gbé Ẹbí Aláyọ̀ kalẹ̀, kẹ́bí lè wà láyọ̀ àtàlàáfíà àti ká lè kéde àrùn kògbóògùn HIV AIDS. Ẹ ní gbólóhùn kan, mo fẹ́ kí daddy mi bá mi sọ̀rọ̀ lórí pé à ń dẹ́yẹ sí èèyàn. Mo ti wá ilé ẹni tó tọ́, tó dáńtọ́, tó lè bá wa sọ.
Àìsàn HIV, ó ṣe ní láàánú pé ó jẹyọ. Ṣùgbọ́n mo kàn lè sọ pé mo wà lára àwọn tó kọ́kọ́ ṣe research ní HIV ní ìgbà tí mo wà ní University Ifẹ̀ ní 1983. A mọ̀ pé HIV ló ń jẹ́, orúkọ mi là ń pè kòkòrò yẹn. So bí ojú mi ló ṣe bẹ̀rẹ̀, ojú mi náà dẹ̀ ló ṣe ń kásẹ̀ lẹ́yìn sí, kò tí tán o, ṣùgbọ́n at least a mọ bí a ṣe lè ṣe tí ò ní di wàhálà lẹ̀. So ẹ̀yin ará mi nílé, ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ ká fi ojú tẹ́ńbẹ́lú àwọn tó ní àìsàn yẹn, torí ara kan ni gbogbo wa.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ daddy mi fún ìdáhùn tẹ fún mi yẹn. Fún èmi ní gbólóhùn kan, mo fẹ́ kẹ́ bá mi bá àwọn ìyá sọ̀rọ̀ nílé, bá mi gbà wọ́n nímọ̀ràn.
Ẹ ṣé olóòtú. Nípa àìsàn HIV AIDS, ó jẹ́ gẹ́gẹ́ bí àwọn àìsàn míì náà bọ́n ṣe rí, béèyàn ṣe lè ní malaria, tó lè ní diabetes, tó lè ní high blood pressure, bẹ́ẹ̀ náà ni àìsàn HIV yìí. Kì í ṣe ibi ìbániṣepọ̀ nìkan lèèyàn ti ń ní, ẹlòmíì gbẹ̀jẹ̀ láti ní. Tí a bá dẹ̀ mọ̀, tí ẹnikẹ́ni nínú ẹbí wa, ìbáà jẹ́ ọmọ wa ni, ìbáà jẹ́ ọkọ wa, ìbáà jẹ́ àwa ìyá ilé gan ni, a ní àìsàn yìí. Ẹni tó bá mọ̀ pé òun ní àìsàn yìí kò ní ìdí, kò ní láti tijú rárá, kò ní láti tijú rárá. Àti pé ẹni tó bá ní àìsàn yẹn, ìfẹ́ wọn, àwọn èèyàn ní láti bá wọn fi ìfẹ́ lò pọ̀. Yí pé kẹ́ yọ ṣíbí wọn sọ́tọ̀, kẹ́ yọ kọ́ọ̀pù wọn sọ́tọ̀, kẹ́ yọ abọ́ tán máa fi jẹun sọ́tọ̀, pé wọn kì í kẹ́ ṣe wọ́n bí adẹ́tẹ̀, pé wọn kì í ṣara ẹbí mọ́, ara ẹbí ni wọ́n. Kì í pé ẹ bá ẹni tó ní HIV lo ṣíbí, kò ní pé ẹ máa kó àìsàn yẹn, àbí ẹ bá wọn lo plate àbí kọ́ọ̀pù ni. So ẹ má yọ wọ́n sọ́tọ̀ láàárín ẹbí.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ fún mi yẹn. Ṣé bẹ́ẹ̀ máa abala tá à ń lọ kán lu abala iṣẹ́ ìmọ̀ra yín ni. Èmi mọ̀ pé mọ́ èmi máa rántí ọ̀pọ̀lọpọ̀ nǹkan gan tó rántí wú mi lórí látòrí aṣọ green débi abẹ́ ọ̀gì ọ̀pẹ. Ẹ̀yin ará ilé, ṣé fẹ́ gbọ́, ẹ má lọ síbi kankan. Mo kí káàbọ̀ padà sórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè tètò lẹ́bí Aláyọ̀. Abala iṣẹ́ ìmọ̀ràn yín ò la kán lù báyìí. Bíbá ni mo ti ń béèrè ìbéèrè gbàǹkangbì mi márùn-ún tí èmi mọ̀ sí the big five lórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Tẹ̀ bá wò dáadáa, rí pé mọ́mì mi nìkan ló wà lórí ìjókòó. Mo fẹ́ máa gbé wọn yẹ̀wò ìrìn àjò 30 ọdún tó ti lé lọ́pọ̀lọpọ̀ yẹn. Mo fẹ́ máa mọ̀. Èmi náà ni o, èmi mo tún béèrè ìbéèrè lọ́wọ́ ọ̀jọ̀gbọ́n, èmi náà mo tó bẹ́ẹ̀. Mọ́mì mi, lálàkọ́kọ́ mo fẹ́ máa bi yín pé oúnjẹ wo lọkọ yín nífẹ̀ẹ́ sí jù gan-an láti máa jẹ?
Ẹ rí i pé kò gbà wọ́n lásìkò rárá. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí màá máa béèrè lọ́wọ́ mummy mi ò ní wípé ẹ sọjọ́ tẹ pàdé, ẹ ti sọ, ṣe lè rántí ọjọ́ yẹn gan àtoṣù? Ẹ jẹ́ kí n dínkù, ẹ já mi kọ oṣù tó bọ́ sí lọ́dún tẹ̀sán lọ́run, ẹ bá mi kọ sílẹ̀. Kò gbà wọ́n lásìkò rárá. Mo sọ fún yín pé mummy máa ń rántí nǹkan. Ó wá kù sọ́wọ́ professor kan gbà báyìí o. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta tí màá máa béèrè ni pé yàtọ̀ síbi tá a wà yìí, pé tí ẹ fẹ́ lọ ṣeré àbí ọkọ yín fẹ́ lọ sinmi síbì kan, ìlú wo náà máa fẹ́ràn láti lọ? Òun náà ti ń dàn lẹ́lẹ́kẹta yẹn o. Ẹlẹ́ẹ̀kẹrin tí màá máa bi wọ́n ni pé orin wo lọkọ yín fẹ́ràn jù láti máa gbọ́, àbò olórin yẹn ni, orin wo náà fẹ́ràn láti máa gbọ́, olórin wo ni? Ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún tó wá sọ the big five lórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀, ní abala ṣẹ́ mọ́ra yín. Mo fẹ́ bèrè pé nínú ẹ̀yin méjì, ta ló kọ́kọ́ máa ń sùn? Pé nínú ẹ̀yin méjèèjì, ta ló kọ́kọ́ máa ń sùn? Ṣé rí, mummy mi ti dáhùn pátápátá. Mo sọ pé kò kàn ṣe ká máa wà ń kó káàkiri. Ẹ̀yin ará ilé tajọ́ máa ń mark, ẹ fẹ́ mọ̀ nǹkan tó gbà, ẹ má lọ síbi kankan, tó ṣì ń tẹ̀síwájú. Kíkà padà sórí ètò yẹn, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè tètè lẹ́bí Aláyọ̀. Gbogbo ẹ̀yin tajọ́ máa ń mark, iṣẹ́ ti mú bírò yín, iṣẹ́ ti gbéwèé yín síta. Ẹ tẹ́ bá wò dáadáa, rí pé daddy mi náà ti padà sórí ìjókòó. Gbà tẹ̀sí lé, mo béèrè ìbéèrè àwọn gbàǹkangbì márùn-ún kan tẹ́mi mọ̀ sí gbàǹkangbì, wọn pé lè má jẹ́ gbàǹkangbì lọ́dọ̀ tí yín. Tẹ́mi pè ní the big five ní abala tá a wà yìí. Ìbéèrè àkọ́kọ́ mo béèrè pé bonus question níná, toró ti jẹyọ nínú ibi tá a ti ń ṣe ìtàkùrọ̀sọ. Ìbéèrè àkọ́kọ́ tí mo béèrè ni pé oúnjẹ wo lẹ fẹ́ràn jù gan?
Iyán.
Mummy náà kọ iyán síbí ìbàyẹn. Ará lé, ṣe ti mark tí náà lọ́dọ̀ yín? Eléyìí fi wọ́n sí 1/5. Mo wá bí wọ́n gan pé gbà tẹ pàdé yẹn gan, oṣù wo gan ni ó bọ́ sí?
Oṣù December.
Èmi á fún wọn, ó wà ní capacity mi ni. Mummy mi kọ December, oṣù kejìlá síbí ìbá wọn, mi ò tiẹ̀ rántí, wọ́n kàn rántí ọdún ni. Mo wá bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kẹta pé yàtọ̀ síbi tá a wà yìí, tó bá yẹ fẹ́ lọ sinmi àbẹ́kàn fẹ́ ṣeré, ibo lẹ máa fẹ́ràn láti lọ?
Durban.
Ah, mummy mi kọ Ìrè Èkìtì, wọ́n ti rò pé wọ́n á fẹ́ràn láti lọ lé ni. Wọ́n dẹ̀ ti sọ kán tó dé, ẹ̀yà ara lé àti sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ mọ́ wọn pé ẹ̀yin ò lè gbọ́. Eléyìí fi wọ́n sí 2/3, iṣẹ́ ìfẹ́ mi bá lọ. Mo wá bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kẹrin pé olórin wo lẹ fẹ́ràn láti máa gbọ́?
Orin Catholic Church tí wọ́n ń kọ nígbà tí mo wà ní Aquinas College, Àkúrẹ́. Orin ìgbàgbọ́ tí.
Mummy mi kọ gbogbo eléré sí bíbá, wọ́n tún ti ṣì ẹ̀yà ara lé, eléyìí fi wọ́n sí 2/5. Eléyìí wọn gbọ́dọ̀ gbá èyí tó parí, wọn gbọ́dọ̀ ṣí o. Eléyìí tó parí, mo bi wọ́n pé ta ló kọ́kọ́ máa ń sùn nínú ẹ̀yin méjèèjì?
Ah, ìyá ló ń sùn. Kí n tó dórí bẹ́ẹ̀dì máa ti sùn lọ.
Àbí o.
Èmi ẹyẹ òru, aago 7 òru mo ṣe kọrin, mo ṣe
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Ẹ rí pé lè fi wọ́n sí 3/5 lórí ètò yìí, ètò wa náà ní Ẹbí Aláyọ̀, ní abala ṣẹ́ mọ́ra yín. Mo lérò pé àwọn èèyàn ti rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ kọ́ ládùúrò ọ̀rọ̀ tá a ti sọ dà sílẹ̀ lónìí. Bá ṣe fẹ́ máa dágbére lórí ètò, mummy mi, kí lẹ fẹ́ sọ fún professor bá ṣe ń dágbére?
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọkọ mi, bá mi ní pè wọ́n ní professor torí mi ò kì í pè wọ́n ní professor. Mo fẹ́ dúpẹ́ fún ìfẹ́ tí wọ́n ti ní látijọ́ tí a ti mọ́ra wa. Ọlọ́run tó ti ṣọ́ wa dì sí yìí á máa wà pẹ̀lú wa o.
Mo fẹ́ máa bèrè lọ́wọ́ daddy mi pé kí lẹ fẹ́ sọ fún ìyàwó yín bá ṣe dágbére lórí ètò.
Mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi tó jẹ́ ìyá ilé, ilé tó ń pè ní ìyálé. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún àwọn ọmọ wa tí wọ́n ń tọ́jú. Ọmọ mẹ́rin ni mo bí. Àwọn méjì àkọ́kọ́ tó ń jẹ́ obìnrin, wọ́n súnmọ́ra wọn, wọ́n wà ní yunifásítì. Àwọn méjì tó kù wọ́n kéré. A fún wọn ní gap ni o, a plan ẹ ni o. But òun ló wà níbẹ̀ tó máa gbé wọn lọ sí school, tó máa advice wọn, tó máa ràn wọ́n lọ́wọ́. Ó dẹ̀ bó ṣe ń ṣe ìyẹn náà ló ń ṣe iṣẹ́ o. Iṣẹ́ property valuer ló valuation ló ń ṣe. And despite gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, ó sì fojú sí àwọn ọmọ. Lẹ́yìn náà ó fojú sí èmi torí èmi like iṣẹ́ gan, mo fẹ́ràn iṣẹ́.
Ó máa bẹ̀ mí jọ, bá ń ṣiṣẹ́ mọ́, ó ti pọ̀ ju wálé, operation bí 10 lóòjọ́. Àrígbà tí mò ń ṣe operation bí 15 àbí tẹ́lẹ̀ rí. Ṣùgbọ́n bó ṣe fi ọgbọ́n bá mi sọ̀rọ̀ títí tí mo dínkù sí i, tí mo lè máa wà nílé, tí máa jẹun alẹ́ nílé, ọpẹ́ ni mo dá fún un.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Ẹ rí i pé wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ ìdí láti fi dúpẹ́. Iṣẹ́ obìnrin wọn ní kò ń ṣe wàsá. Wọ́n mọ̀ pé àwọn ò lè san oore náà tán, torí ẹ̀ náà fi ṣàdúrà. Wọ́n sọ pé gbogbo létà bá ti wọ̀ báyìí ńkọ́, mo ní forever together ni, together forever. Bó bá ṣe wù yín lẹ ṣe lè sọ. Ìtẹ̀mí ṣámọ̀ ni pé ayọ̀ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run kò ní dá sẹ́nu ilé láéláé. Wọ́n kò ní jù báyìí lọ ní abala ṣẹ́ mọ́ra yé àti abala tí mo ti ń gbàlejò lórí ètò wa náà ní Ẹbí Aláyọ̀.
Àmín.
Ẹ má lọ síbi kankan, ètò ṣì ń tẹ̀síwájú. Mo kí n káàbọ̀ padà sórí ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè ètò lẹ́bí Aláyọ̀. Mo lérò pé a ti gbádùn nǹkan tí àwọn ìdílé Bámigbóyè tán bá wa sọ. Ẹ rí pa ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Gbogbo nǹkan tá a ti wá sọ nǹkan, ẹ má yẹ ká kó dànù. Ẹ jẹ́ ká mú gbogbo ẹ̀ lò. Torí kí náà nítorí kẹ́bí wa lè wà láyọ̀ àtàlàáfíà. Torí kẹ́bí àwọn ọmọ tá à ń bí náà ká lè ra ọjọ́ ọ̀la gidi fún wọn. Kẹ́bí tàwọn náà lè wà láyọ̀ àtàlàáfíà. Mo ní mo ṣe fẹ́ lè ṣe lọ lórí ètò. Mo tún dán ọpẹ́ mi pàtàkì sọ́dọ̀ Ọlọ́run ọba. Ṣe rí pé mi náà mo tún parí báyìí. Wọn nífẹ̀ẹ́ lòmíì ṣe mí. Àdó ṣe bí ń tọ́lọ̀ ń lọ́wọ́ sí ni, àsọ̀rọ̀ ṣe bí ń tọ́lọ̀ ọba mi ò mọ̀ ń pa ẹ̀. Ọlọ́run ọba fúnra ẹ̀ ló ti ètò yìí lẹ́yìn tó gbóríyìn fún. Ẹ wá má gbàgbé o pé à ń kéde àrùn kògbóògùn HIV AIDS náà. Àwa tá à ń fẹ́ra wa sọ́nà, ẹ jẹ́ ká para wa mọ́. Ìwọ nìkan yìí ló ń fẹ́ Bọ́lá, ìwọ nìkan náà rí ọ̀dọ̀ Fátímọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jẹ́ ká kíyèsí bá ṣe ń gbégbé ayé wa torí àrùn kògbóògùn HIV AIDS. Ẹ wo bí mo ṣe ń dágbére lọ lórí ètò báyìí. Mo lọ́rọ̀ bí ayọ̀ bí ayọ̀ báyìí kò ní tán nínú ilé yín. Ọ̀rọ̀ bí ayọ̀ bí ayọ̀ báyìí kò ní tán nínú ilé tèmi náà. Ẹ wò, ẹ jẹ́ kí n lọ fàdàgbà ètò ọ̀rọ̀ sẹ̀bí aláyọ̀ tèmi. Ọlábísí Ọ̀ṣùnkúnlé ni, mi ò lè yorùkọ yẹn padà láéláé, confam ni. Ó dìgbà kan náà, ó dàbọ̀.